Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àgbẹ̀tẹ̀ tí mo wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Wòlíì Adébáyọ̀ tún ti jáde o lórí gbogbo àwọn tó ń darí Nàìjíríà àti gbogbo àwọn ohun tó máa ń ṣẹlẹ̀ sí wọn. Wọ́n ní àwọn náà fọwọ́ ara wọn fà á o. Nígbà tẹ́ bá gbé agbára alágbára, tẹ́ bá jí ipò nípò, tẹ́ fagbára gbàjọba, tẹ́ bẹ̀rẹ̀ sí ń fi ara ní aráàlú. Wọ́n nígbà wo ni kinní yìí ò ní padà wá máa jà yín lógun ẹ̀yìn? Wọ́n ní òun ló mú kẹ́mi àwọn míì kúrú nínú wọn, òun ló mú káwọn ẹlòmíì àti ẹ̀ máa kàn mọ̀ pé wọ́n parẹ́, torí ẹ̀ lẹ́yìn pé ìdajì wọn gan ìlú òyìnbó náà ló ń kú sí. Bàbá Adébáyọ̀ tú àwọn àṣírí rẹpẹtẹ lórí àwọn ìwà ìbàjẹ́ tí gbogbo àwọn olórí ìhù àti tó máa ń ṣẹlẹ̀ sí wọn àti tó máa ṣẹlẹ̀ sí wọn. Ẹ jọ̀ọ́, jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu Wòlíì Adébáyọ̀.
A jìjọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí.
I can say categorically that we started this ministry together.
Wọ́n wà lábùjá báyìí, wọ́n ń gbọ́n tí mò ń sọ yìí, wọ́n ń wò wá báyìí.
She's at Abuja now. She's listening to what I'm saying. She's watching us now.
Wọ́n ń wò mí bí mo ṣe mi ò kàn fẹ́ dárúkọ ẹ̀ nítorí ènìyàn tó lórúkọ ọ̀dẹ̀ tí máa ń bẹ̀ mí kí n má dárúkọ wọn.
Watching me as I'm talking.
Bó bá jẹun lórí mi, màá sì dárúkọ wọn ní ìsìn. Praise the Lord.
Hallelujah.
Bàbá kó oògùn dé.
She brought those drugs.
Wọ́n ní bàbá gbọ́dọ̀ máa rẹ̀ yìí, kò gbọ́dọ̀ máa sùn,
Said, "Father, you must not get tired.
Ẹ gbọ́dọ̀ máa lo oògùn yìí.
You must be using these drugs."
Wọ́n kó oògùn yẹn oríṣi mẹ́ta ní ó wọ́n gan.
She brought those drugs, about three, very expensive.
Wọ́n ní ìlú òyìnbó làwọn tí ó da ẹ̀wọ̀n.
That she ordered them from overseas.
Ìfẹ́ sọ̀rọ̀ sórí.
I don't want to say anything.
Wọ́n kàn yá àwọn òbí tí mò ń rẹ́rìn.
Just looked at me. I was laughing.
Màmá pọ́n oògùn lẹ, ó pọ́n oògùn yẹn lé kọjá.
She cherished those drugs.
Tó bá gbà lọ́wọ́ wọn.
And I collected those drugs from her.
Ó wà bí mo kó sí.
The drugs are where I kept them.
Mo ní àpótí bíi pósí tí mò ń kó gbogbo tablet ayé sí.
I have a box like a coffin where I keep them.
Bá ti kó tablet síbẹ̀ yẹn, mo bẹ́ẹ̀rì ẹnu.
Once I put it there, I've buried it.
A sì ní nǹkan kan.
And we have nothing.
Àwọn bàbá wa kan bí wọ́n lọ gbé dókítà wá, òun àti sister ẹ̀.
One of our father brought a doctor with his sister.
Láyọ̀ Kókà. Wọ́n lọ gbé dókítà, ó gbé dókítà.
Brought doctor
Wọ́n ní kí wọ́n máa test.
That they should test me.
Kankan tó ń ṣe mí.
Nothing is wrong with me.
Bẹ́ẹ̀ láìsàn.
I have no sickness in my body.
Bẹ́ẹ̀ jẹ̀jẹ̀kújẹ, bẹ́ẹ̀ mímúkúmu.
Not eating anyhow, not drinking anyhow.
Bẹ́ẹ̀ fipá gbà lọ́wọ́ ènìyàn.
I've not forcefully collected anything from anyone.
Ele ènìyàn ní jìbìtì.
I've not took anyone.
Òun kèmí cause àìsàn nìyẹn. Kó o bá ti mí jẹun tí kì í ṣe tirẹ̀, ohun tí kì í ṣe làágùn rẹ, wàá ṣàìsàn.
That is what cause sickness.
Ẹ lọ́wọ́ gbogbo àwọn tó ti rule yín.
What is not yours. Look at those that have ruled you before.
Gbogbo àwọn tó ti ṣe president, tó ti ṣe governor, tó ti ṣe minister,
Past presidents, past governors, past ministers, Past House of Reps.
tó ti ṣe House of Rep. Ẹ wo bí àìsàn ṣe ń rule ayé wọn.
Look at the way sicknesses rule their life.
Torí owó tó ń kó jẹ ní.
Because of the money they embezzle.
Owó ìjẹkújẹ.
What they embezzle.
Èmi nílé iṣẹ́ ńlá tí ò lè jáde ní Banana.
Some have big companies and they can't step out of Banana Island.
What? Bí mo ti rìn, kò lè rìn, kò lè rìn.
As I'm walking, they dare not walk like that.
Orí bá iṣẹ́ ìnà ń gbélé.
They are medical machine.
Àwọn mọ́tò tán máa fi ń gbá ọ̀kì tí máa ọ̀kì Yálà àgòdó gbọ́dọ̀ mọ ọ̀kì ni.
Vehicles they use.
Àgòdó mọ nǹkan tó ń pè ní ọ̀kì ọ̀ lè mọ́. Àwọn kì í tukọ̀ yín ni.
What they use in playing golf.
Ó dẹ̀ kàn mí ranjú kan mi wọ́ mi báyìí.
What they use in playing golf.
Golf ẹ àti ọ̀kì àti golf. Praise the Lord.
Hallelujah.
Torí ohun tí kì í ṣe tiwọn
Because what is not theirs that they are eating.
tí wọ́n ń jẹ. Àfèmí àfèmí, àìsàn ni.
Just me alone, just me alone is sickness.
Ipò tí kì í ṣe tiwọn tí wọ́n ń gbà.
Positions that is not theirs that they take, that God has not given them, that belongs to another person, another person's authority, another person's power.
Tọ́lọ́run ò kọ ipò yẹn mọ́ wọn. Ipò onípò. Àṣẹ aláṣẹ. Agbára alágbára. Òun ló ń cause àìsàn.
That is what causes sickness in them.
Ohun tó o bá lọ fi agbára òkùnkùn gbà.
What you use the power of darkness to get,
Jẹ́rìí, ohun tó o gbà yẹn ó wà useless.
That thing that you've gotten is useless.
Ìwà.
Attitude, behavior
Ìhun ló mẹ́dùn àgbà o.
is what makes prayer to be answered.
Hallelujah.
Hallelujah.
Ẹ kí hallelujah.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.